Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sálàáfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà tá fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé, ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi jẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọ́n. Ká ní wọn jẹ́ alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún ń kì mí lójú wọn, wọn ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńlá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà. Ká fìrì kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lè bàbá wa náà lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lè bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi. Ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé, tí mo ń kíra mi níwájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wa nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́, omi ìṣe bẹ́ẹ̀ o, ìṣe bẹ́ẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bu yín o, ẹ ṣe.